Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọdẹ ọdùnbí. Bákan náà wá kí àwọn ọ̀gá wa ní olóyè ọ̀mọ̀wé ọmọọba Lẹ́kùtì àti gbogbo ohun tó bẹ nínú agodo pẹ̀lú wa níyìn. Gẹ́gẹ́ bí ètò tí máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ètò Ìmọ̀lóláyé. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lónìí ó dá lórí olóògbé àwọn bàbá wa TB Joshua, nípa dáadáa èyí tí wọ́n ṣe nínú ayé yìí. Yorùbá bọ̀, wọ́n ní pé tí ẹ bá rágbe, ẹ ṣèdárò àárò. Bí a bá rí odídẹrẹ́, ká ṣe ìdárò osùn. Tí a bá rí lékelèké, ká ṣe ìdárò ẹfun. Ó yẹ ká ṣe ìdárò àwọn bàbá wa tó lọ sùn nínú Olúwa, TB Joshua, wòlíì pàtàkì ní ìkan nínú wọn ní orílẹ̀-èdè yìí. Tí a bá wò dáadáa ní iṣẹ́ ribiribi tí bàbá yìí ti gbé ṣe nínú ayé wọn. Kódà tí a bá ń rí irú àwọn wòlíì báyìí, ayé gan ìbá tún rọrùn ju báyìí lọ. Nígbà yìí bàbá yìí, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àti ìfihàn nínú ìjọ wọn, kò sẹ́nikẹ́ni tó bá ẹkún wọlé tí kò bá ẹ̀rín jáde. Bó lè jẹ́ pé Yorùbá máa ń sọ pé gbàmígbàmí kò yọ ọmọdé, ogun lé mi bọ̀ kò yọ ọmọ ènìyàn. Kò sí ogun kógun tàbí wàhálà tàbí ìṣòro kan èyí tí ó lè gbé ènìyàn wọ̀ wọ ní ìjọ bàbá TB Joshua tí kò lè padà fi ayọ̀ àti ẹ̀rín padà sí ilé. Gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ tí bàbá yìí ti gbé ṣe nínú ayé, nínú ìjọ wọn, bàbá yìí jẹ́ nǹkan jẹ́ pé bí wọ́n ṣe máa tọ́jú àwọn aláìní, àwọn tí ebi ń pa, àwọn tó kú díẹ̀ káàtó fún. Tó bá jẹ́ tó ń jẹ ni, ó ti ní sẹ́tọ̀ àwọn tó bí a ó máa lọ máa gba oúnjẹ. Tí ò bá ní business gidi ní ọwọ́, tó bá dé inú ìjọ yìí, wọ́n á bẹ wá business tó pàtẹ́ mọ́ ohun tí òun ṣe àbí ìwé tí ó kà. Bákan náà, bàbá yìí ó tún máa ń set up àwọn èèyàn lórí business pé kọ́ máa fún wọn ní owó. Bẹ̀rẹ̀ látorí 50,000, 100,000, 200,000, thousands of people dé pé wọ́n ti jẹ àǹfààní nípasẹ̀ ìjọ bàbá yìí. Kódà wọ́n ń fún àwọn ẹlòmíì ní millions pé kó fi ṣe business tí kì í ṣe àrésọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí bàbá yìí ti gbé ṣe, kò sí ohunkóhun tí ó lè hùn kó gbẹ dé nínú ìjọ wọn, tàbí àìsàn káìsàn kan tó lè gbé ẹ dé nínú ìjọ wọn tí wọ́n lè bẹ wá solution sí. Bí bàbá yìí ṣe fi ara àpẹẹrẹ ìwà àti ìṣe wọn hàn gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, kò sí ẹnìkan tí ó dé níjọ yìí tí kò padà ṣọpẹ́ tirẹ̀. Lóòótọ́, kò sẹ́ni tọ́lọ́run ṣe fún àfi tó bá ń pè tòun ò tó. Bàbá yìí kì í tójú balẹ̀ kiri o, láti lọ máa sọ pé kí ni wọ́n fẹ́, kí ni wọ́n nídìí o. But ohun tó bá ti mú ẹ tí o ti wọnú ìjọ wọn pẹ̀lú ògo Ọlọ́run, kò sí ohun tó béèrè fún tí wọ́n lè ṣe. Kò sí ogun kan tó gbé débẹ̀ tí ogun náà lè wó palẹ̀. Ọ̀pọ̀ àwọn ìdílé ló ti pasẹ̀ Ìjọ yìí padà jẹ́ ènìyàn nínú ayé, padà jẹ́ ènìyàn nínú ẹbí, padà jẹ́ ènìyàn ní àwùjọ nípasẹ̀ bàbá yìí. Kò sí ohun kan kóhun kan èyí tí èèyàn lè sọ pé ó rú òun lójú. Tí o bá débẹ̀, o máa rí ọ̀nà àbáyọ. Ẹni tó ṣe fólilé, tó ṣe fún àlejò ni. Irú àwọn wòlíì báyìí ó ṣọ̀wọ́n ní àwùjọ. Mi kọ́ sọ lálàkọ́kọ́ pé tí a bá rí agbe, ẹ jẹ́ ká ṣe dára rò. Tí a bá lórí dẹrẹ́, ẹ jẹ́ ká ṣe dárò oṣù. Tí a bá rí lékelèké, ẹ jẹ́ ká ṣe dárò ẹfun. Erin wó, erin ti gòkè àlọ. Lórí ìrìn àjò olóògbé bàbá Tèmítọ́pẹ́ Joshua, kò sí bí èèyàn lè ṣe ṣètò korímámì. Bákan náà, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, bí ìjì ti jà wọ́n tó, síbẹ̀síbẹ̀ wọ́n sẹ́ Ọlọ́run lójú ikú. Torí tí ẹ bá wo dáadáa, tí a bá tẹ̀lé sọ àwọn tó ti ṣẹlẹ̀ sílẹ̀ sẹ́yìn lábẹ́lẹ̀, èyí tó wà famous tó hàn gbadagbe nígbà tí bàbá wa ní age of 50, 51, nígbà tí ìkan nínú àwọn building wọn tó collapse ní church auditorium Ọlọ́run, ẹ rí pé wàhálà pọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí mímí ayé ò lè mì. Mímí ayé náà ló mì ọ́ nígbà náà lọ́hùn due to transition age. Kò sẹ́ni tí ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì 49, 50, age of 49, 50, ẹlòmíì age of 50, 51 lẹ́lòmíì máa ń kọ àgbákò títí rẹ̀. Àmọ́ bí gbogbo wàhálà náà ṣe ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá ẹ̀ dúró nínú Ọlọ́run, nítorí pé ó mọ̀ pé it's part of life. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ nígbà tí a bá dé irú èjì bẹ́ẹ̀. Bàbá yóò sẹ́ lọ́run, síbẹ̀síbẹ̀ ìjọ Ọlọ́run alààyè tẹ̀síwájú. Bí jìnnà ti jà tó, Ọlọ́run padà tún gbàkóso. Ìjọ Ọlọ́run ó tẹ̀síwájú, torí bẹ́gbẹ́ nìyàn kú lónìí, àwa yìnyín ni lọ́jọ́ ìsinmi. A máa yọ Ọlọ́run ni, nítorí pé ọba alápàdúpẹ́ ni. A máa yìn ni, a máa bẹ̀ ẹ́ ni, ọba là ń bẹ̀ ni, ọba tá à ń bẹ̀ ni, kò sóhun tá a ṣe sí i. Àmọ́ ṣọ́lá ni wípé Bíbélì ní òun mú ẹni rere lọ ṣáájú ibi. Olóògbé bàbá Tèmítọ́pẹ́ Joshua, sùn re. Ohun tí ó bá ń jẹ lọ́run ni kó máa bá wọn jẹ. Àwọn kan máa sọ pé má jẹ kó má jẹ kò ló pẹ̀tọ́ ohun tó bá bá wọn jẹ lọ́run. Síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ nínú ìmọ̀ ìmọ̀ ló láyé, wípé àwọn age kan wà jẹ́ pé ó dangerous, àyàfi Ọlọ́run kan ṣe ló máa ń mú wa ń la àárín rẹ̀ já. Ń sọ nípa dark area, àwọn ilé ìgbìmọ̀ máa ń pè ní retirement age. Nìkan bí oṣù kan sẹ́yìn, mo yìí sọ nípa age of 57 to 58, wípé àwọn ọdún yìí máa ń ní agbára gan, àwọn ọdún yìí ó máa ń ní ewu gan.
Agbára káká la fi ń la ọdún yìí já, age of 57/58. Age yìí, ó máa ń gbé àwọn alágbára ṣubú ni. Age yìí, àwọn tí ó ń gba àárín rẹ̀ kọjá ní ayọ̀ àti àlàáfíà, oore ọ̀fẹ́ ni. Kì í ṣe wípé bóyá ẹnìkan màdúrà gbà ló fi ń labẹ̀ kọjá. Ẹ wo dáadáa, inú age yìí, ọ̀pọ̀ jù àwọn alágbára máa ń ṣubú nínú rẹ̀. Yálà bí a gọ́ọ̀mẹ̀ntì wọ́n probe àwọn nǹkan ni, ẹ pé inú age náà ni ẹni máa fọ́ sí, tí ìdàrúdàpọ̀ máa wà fún èèyàn bẹ́ẹ̀ tí kò ní sinmi. Inú ẹ̀ náà ni ó ṣiṣẹ́ máa gbọ́ ẹ EFCC ni o, wọ́n ti gbé lágbájá o, wá ṣàlàyé owó o, wá ṣàlàyé nǹkan kan. Inú ẹ̀ náà ni, inú retirement age náà ni, nínú retirement age náà ni. Mo kọ̀ yọ 57/58, mo kọ̀ yọ jáde dánfó láàárín ìrìn àjò retirement age náà ni, tó ń túmọ̀ sí pé retirement age yìí kì í ṣe ṣeréṣeré. Ẹ wo àwọn bàbá wa Tèmítọ́pẹ́ Joshua, nínú ẹ̀ náà lánàá ṣubú sí, nínú ẹ̀ náà ni, age of 57/58. Tí a bá wò dáadáa, ọ̀pọ̀ ọ̀rọ̀ mo ti sọ nípa age dáadáa sẹ́yìn sẹ́yìn, àmọ́ mo tún fẹ́ kí a tún jọ gbélé yẹ̀wò lọ́jọ́ tòní, èyí tó dá lórí age at 57 to 58, 57 to 58. Láàrin yìí, ọ̀pọ̀ jù àwọn ohun tí à ń dojúkọ láàrin ọdún yìí tí í ṣe 57 to 58 yìí, ó máa ń jẹ́ nǹkan tí ó máa ń kà wá láyà ní àwọn ogun tí a máa ń kojú ẹ̀ àbí tá a máa ń dojúkọ nínú àwọn ọdún náà. Ẹlòmíì ẹ̀wẹ̀ á ti máa kó àwọn nǹkan jọ sẹ́yìn. Nígbà tí ó bá wọnú èjì yìí, ìgbà ló máa tó mọ̀ yín pé owó tóun ní lọ́wọ́ yìí, ó máa dá kóun fi dá nǹkan kan sílẹ̀, àbí ìgbà yẹn gan ni ìnáwó máa dé ní family, máa wò pé à ọ̀nà ṣe pé ó ka ó mọ́ mi lọ́wọ́, àsìkò yìí ni mo fẹ́ farahàn pé Ọlọ́run gbàdúrà mi, àbí mo jẹ ṣẹ́kù, àbí kọ́ mọ̀ yín pé èmi gangan ni breadwinner family yìí, mo fẹ́ kọ́ mọ̀. Tí irú èèyàn bẹ́ẹ̀ bá dáwó síta lórí ìnáwó tàbí lórí business, ó máa padà forí ṣọpọ́n ni. Bá jẹ́ lórí business ni, á padà jẹ gbẹ owó yẹn á forí ṣọpọ́n, á tó á jẹ gbèsè lórí ẹ̀. Tó bá jẹ́ pé bí ìnáwó ni, owó yẹn á lọ bó ṣe wà náà ló ṣe máa lọ. Lẹ́yìn yẹn, á tó á fi challenges ní orí ẹ̀. Bí ìgbà bá jẹ́ pé bí nǹkan tí yẹn deserve fún pé nǹkan tó yẹ kó ṣe ó ṣe, ó yẹ wá jẹ gbà ẹ̀, torí ó máa padà kà láyà gbẹ̀yìn náà ni nínú ìrìn àjò náà. Tó ń túmọ̀ sí wípé lára àwọn age tí máa ń sọ pé Ọlọ́run fi wá pamọ́ ni ní 57 to 58 jẹ́ nínú ẹ̀. Àmọ́ age tó máa ń tough jù ni nínú challenges tí a máa ń face nígbà tí a bá wà ní dark area, àbí ká pè ní retirement age. Age kó máa ń tough gan ni. Kò sí ẹ̀dá kan lábẹ́ oòrùn tó máa gba age yẹn kọjá tí kò lè mọ̀ pé nǹkan kan tàbí nǹkan bá wọn nínú ìrìn àjò náà. Ó máa ń jẹ́ nǹkan tó yẹ kó máa ń fi ènìyàn, ìyẹn jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tó máa ń fi ènìyàn. Kò sí ẹni tó yọ sílẹ̀, ìbá jẹ́ president ni, ìbá jẹ́ minister ni, ìbá jẹ́ senator ni, ìbá jẹ́ governors ni, ìbá jẹ́ ọba ni, ìbá jẹ́ ọjọ́yè ni, kódà ohun kómìnira tí ẹni ẹ lè jẹ́ nínú age tí mo sọ yìí, 57 to 58 yìí, ó máa mì ṣá ni. Bìmáyé ó máa ń mì wọ́n lọ́pọ̀lọpọ̀. Àwọn tí ó ti kọjá age yìí, Bí ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa jẹ́ lẹ́rìí fún mi pé ohun tí ọ̀jọ̀gbọ́n sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kódà ó bá mi wí, ó bá ọ wí, kò sẹ́ni tí kò bá wí ní àwọn tí wọ́n ti kọjá èjì yẹn. Tó bá lọ wo ọdún tí èjì yẹn bọ́ sí fún wọn, wọ́n á mọ̀ wípé iná ń jó lórí omi nígbà náà fún wọn. Tó fi jẹ́ pé àwa tó jẹ́ pé a ṣì ń bọ̀ ń bẹ̀, àbí a ti wà lórí èjì yẹn lọ́wọ́lọ́wọ́, ìmọ̀ràn lílé yìí láti rí pé báwo la ti lè ṣe rí manage. Ọ̀nà tá lè fi rí manage ó pọ̀ dáadáa débi pé a kọjá ń bẹ̀ ní ìrọ̀wọ́, ìrọ̀rùn ní àkọjá ní inú èjì yìí. Nípa yẹn, ẹ pè mí sórí aago ni mo máa ṣe àlàyé yẹn fún yín. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí mo ń bá lọ kí àkókò tó gbà mí ní ààyè, ó ní pé èjì yìí, àwọn tí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, báwo la ti lè ṣe rí manage. Then àwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ ń bọ̀ lórí èjì yẹn ni, báwo làwọn lè ṣe prepare fún ara wọn débi pé nígbà tí wọ́n bá padà dé ibẹ̀ náà, àwọn náà wọ́n mọ bí wọ́n ṣe máa rí manage nínú ìrìn àjò ìgbé ayé wọn. Pẹ̀lú fún àwọn tó pé wọ́n ti gbàbẹ̀ kọjá rí, tí a bá wò dáadáa, ìránṣẹ́ kan ní tó jẹ́ pé ìkan nínú àwọn gbòógì tí wọ́n di orílẹ̀-èdè mú ní ìgbà kan rí ni. Ẹ jẹ́ ká ṣíwo ká fún wọn lè ṣe àpẹẹrẹ àwọn tó ti gba èjì kọjá rí. Ní àkọ́kọ́, Alhaji Shehu Usman Aliyu Shagari was born in February 25, 1925. In 1993, at the age of 58 years, Shagari was overthrown by General Muhammadu Buhari in a military coup on December 31st, 1983. Ìkànnì wọn ní eléyìí ìtí gbogbo náà la mọ̀ pé former president ní eléyìí nígbà kan rí, Shehu Shagari. Tó a rí gbogbo náà la mọ̀ ọdún tí wọ́n overthrow ẹ̀. Bẹ́ẹ̀ tó fẹ́ fún bẹ́ẹ̀ ni pé time age tá à ń sọ pa yìí, time tá à ń sọ pa ní 57 to 58, á rí i pé inú 58 ẹni ní bàbá wa yìí, inú ẹ̀ ló fọ́ sí tí a bá wò dáadáa gẹ́gẹ́ bí mo ti fi àwọn kan ṣe àpẹẹrẹ. Then ní ẹlẹ́ẹ̀kejì, Adégúnlẹ̀ Ọládẹ̀yìndé Ṣónẹ́kàn was born in May 9, 1936. In August 1993, at age of 57 to 58, he was appointed as an interim president for few months. Tó túmọ̀ sí pé oṣù 6 ni bàbá yìí fi ṣe interim president ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà ní yín. Kí ni mo fẹ́ tún fáwọn bẹ́ẹ̀ ni wípé ẹ̀rí pé ní láàárín 57 to 58 yẹn náà ni wọ́n padà tún terminate kúrò ní ibẹ̀, tó ń túmọ̀ sí pé èjì yìí ó jẹ́ ọdún tó ní agbára lọ́pọ̀lọpọ̀ láti rí control. Àyàfi oore ọ̀fẹ́ Ọlọ́run ni a fi ń là kọjá. Ibi tí mo lọ lọ ni oore ọ̀fẹ́ Ọlọ́run, nítorí pé máa ń tẹnumọ́, mo ti máa tún tẹnumọ́ pé ìmọ̀ tí ènìyàn bá ń sọ tí kò bá sí ọ̀rọ̀ Ọlọ́run ní ibẹ̀ láti fi díẹ̀ múlẹ̀ àbí láti fi ṣe àpèjúwe, irú ìmọ̀ bẹ́ẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀ nínú ayé yìí àti lọ́run, kódà àti nínú ayé tó tún bọ̀ gan sẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀, nítorí pé ẹni ìmọ̀kímọ̀ tí ẹ̀dá bá ní ayé yìí tí kò bá sí tọ́lọ́run nínú rẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀ o, nítorí pé kò sí ohunkóhun nínú ayé yìí tí kò ṣẹ̀yìn Ọlọ́run, nítorí pé òun ni ọba tí ṣe Alpha and Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú ìrìn àjò yẹn, jẹ́ ká tún fi wo, ká tún fi lè ṣe àpẹẹrẹ Alhaji Mohammed Alabi Lawal, ex-governor, Kwara State, was born in 1946. In 1999, at the age of 53, he was elected governor of Kwara State with full supported. In 2003, at the age of 57, He was contested again, but he lost the election. Tí ẹ bá wò dáadáa, nígbà tí bàbá yìí, nígbà tí ó kọ́ wọlé as governor Kwara State, bàbá yìí wà ní age of 55 nígbà náà, tó túmọ̀ sí pé kò tí ì súnmọ́ àwọn age tí à ń dárúkọ yìí. Ó wà successful nípa election tí ó ṣe tó wọlé fún nígbà náà ní at age of 55 with full supported tí wọ́n fún nígbà náà lọ́hùn tó fi wọlé. But nígbà tí ó máa parí first tenure ẹ̀, pé four four years ni, nígbà tó máa parí first tenure, ó wá tún contest fún another election again láti lè wọlé fún second term. Pẹ̀lú gbogbo akitiyan ẹ̀, pàbó ló padà já sí fún un, tó túmọ̀ sí pé ó ti dé age tí à ń sọ yìí, tó túmọ̀ sí pé kò lè fi agbára ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, kò lè fi agbára ẹ̀ ṣe, àfi tí ó bá jẹ́ pé bóyá àwọn ènìyàn ló ń mọ̀ọ́mọ̀ sọ pé a sì fẹ́ lóye nìkan náà ló kù. Àmọ́ tó pé bóyá ó wò pé òun ní chance láti pé kóun lo power tóun ní ní period yẹn pé kóun fi ṣe ẹlẹ́ẹ̀kejì, ó máa padà já sí pàbó ni. Ìdí tó jẹ́ pé bàbá yìí ò fi wọlé ní ẹlẹ́ẹ̀kejì ní eléyìí. Ẹ jẹ́ kí a tún fẹ́lẹ̀ ṣe àpẹẹrẹ sí kó tó di pé a tó máa tẹ̀síwájú náà. Alhaji Mustapha Adébáyọ̀ Balógun Tafa Balógun, former Inspector General of Police. He was born in August 8, 1947. In March 2002, he was appointed IG. At age of 55, in 2005, he was forced out of the office for corruption charge against him at the age of 58. Ẹ tún wo ti bàbá yìí náà nígbà tí òun náà tí ó di tó wà ní IG, age tó kọ́ wọlé, á rí i pé ìrọ̀rùn ló bá dé fún un. Bẹ̀tí nígbà tí ó padà di kan àwọn age tí à ń sọ wẹ̀ pé àwọn age wọ́n máa ń tough láti rí manage, àyàfi oore ọ̀fẹ́ Ọlọ́run. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run náà, kò sí kéèyàn máa rí, kò sí kójú máa rí o. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ní ìtẹ́lọ́rùn ní period yẹn kò lè fa fàǹfà mọ́ ara ẹ̀ lọ́wọ́. Àyà ohun tó túmọ̀ sí pé time age yẹn, ó yẹ ká máa jókòó jẹ́ ni. Ọba ní kò sí nǹkan tó lè pè wá sí gan, yẹ ká ní pé nǹkan tó fẹ́ fún wa yìí, offer yìí, ẹ jẹ́ ká sún síwájú kí age yẹn fi kọjá. Àyàfi tó bá yẹ pé bíyà kò síbi tí a fẹ́ yẹ sí, àwọn tó dẹ̀ jẹ́ aláṣẹ gangan, àwọn ló wà ń bẹ̀, àwọn ló sọ pé àwọn fẹ́ wá lóyè ní period yẹn nìkan ṣe ló tún kù. Débi pé tá bá tó wá débẹ̀ gan, a sì máa máa rí àwọn obstacle lọ́tún lọ́sì tí ogun máa máa wá lọ́tún lọ́sì. Débi pé ọlá wípé kì í ṣe àwa ni ó wù wá pé àwa ló tọ́ sí nígbà náà ni a máa fi rí oore ọ̀fẹ́ láti rí bẹ́ẹ̀ gbà kọjá ní ìrọwọ́ ìrọ̀rùn nínú ìrìn àjò yẹn. Tó ń túmọ̀ sí pé nínú ìrìn àjò ẹ̀dá láyé yìí, bó ti ń kí sọ́mọ̀ kó funfun tó, kúrukúru díẹ̀díẹ̀ ó máa wà ń bẹ̀. Àmọ́ kúrukúru díẹ̀díẹ̀ yìí, tí ẹ bá wò dáadáa, òun ni challenges tí à ń dojúkọ. Nítorí pé Olúwa náà ló ọba elétò ni, òun ló ti ṣètò gbogbo ẹ̀ sílẹ̀ ní ìrọwọ́rọrùn, tó ti ṣe gbogbo ètò ẹ̀ sílẹ̀. Débi pé tí a bá ti ń dé àwọn age yẹn, àwọn nǹkan tí a máa dojúkọ ó ti wà ńlẹ̀. Àmọ́ ó wá kù sí bí èèyàn bá ṣe gbọ́n sí, àbí bó bá ṣe ní ọ̀jọ̀gbọ́n ní ẹ̀gbẹ́ sí, pé eléyìí ṣe, eléyìí má ṣe, eléyìí ní kò ṣe, eléyìí má ṣe, dúró, jókòó, bẹ̀rẹ̀. Ìyẹn ni èyí máa fi rí àwọn area yẹn rí manage kọjá lọ nínú ayé yìí. Tọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, àdúrà mi ni pé nínú age yìí, ní transition age yìí, 57/58 yìí, ká rí oore ọ̀fẹ́ gbà bí ti àwọn tó ti gbà ṣáájú.
Ká róore ọ̀fẹ́ gbà ní inú rẹ̀ ni. Tọ́ Yorùbá bọ̀, wọ́n ní ohun tó da kò lórúkọ méjì, ó da náà ni. Tí a bá ń ṣe rere, tí a bá ń fi àwọn ènìyàn rere fún àpẹẹrẹ rere tí a bá fi ń hàn, ó da lọ́pọ̀lọpọ̀ kí àwọn ènìyàn bá lè rí ní àwòkọ́ṣe, kí àwọn ènìyàn kan bá lè kẹ́ ẹ̀kọ́. Tí bàbá Tèmítọ́pẹ́ Joshua yìí, TB Joshua yìí, a ó rí ẹ̀kọ́ ńlá kọ́ nípa iṣẹ́ ìránṣẹ́, a ó rí ẹ̀kọ́ ńlá kọ́ nípa ìwà àti ìṣe ènìyàn nínú ayé yìí. Arẹ́lòmíì tó kú báyìí, wọ́n á ní pé àkútúpẹ̀ lọ́nà ọ̀run, àmọ́ tí bàbá yìí kò rí bẹ́ẹ̀. Throughout the whole world ló ń kẹ́dùn bàbá yìí, ló ń kẹ́dùn ikú rẹ̀, ló ń kẹ́dùn ikú rẹ̀, nítorí pé ohun ribiribi tó ti ṣe. Ẹ wò ó, láàárín ìgbà tí òkìkí bàbá yìí fi kàn, ẹ wo nǹkan ńlá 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 tó ti ṣe. Ẹ wo àwọn èèyàn tó ti ràn lọ́wọ́, ẹ wo family tó ti di láti abẹ́ rẹ̀, ẹ wo èèyàn tó ti di láti abẹ́ rẹ̀. Kò ṣeé fi ẹnu sọ, kò ṣeé fi ẹnu sọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, kò ṣeé fi ẹnu sọ. Bí ìwọ̀nba nínú nǹkan tí bàbá yìí ṣe díẹ̀ mo rí sọ nínú rẹ̀, nítorí ààyè àti àkókò. Olóògbé bàbá wa Tèmítọ́pẹ́ Joshua, ọ̀run re o. Kí ẹ sùn nínú ẹsẹ̀ àyà Jésù. Ó dìgbà kan náà. Your soul rest in peace. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.